Aláròye máa wí o.
Ẹ má lọ sọ́dọ̀ Tinubu o, ẹ yáa tètè lọ́ọ́ bá Dangote sọ̀rọ̀. Àwọn alágbàtà epo bẹntiróòlù, ìyẹn àwọn tí wọ́n ń tepo mọ́tò káàkiri Nàìjíríà, ti ké gbàjarè síta gbangba báyìí. Wọ́n láwọn wà nínú ìṣòro gidi. Ẹgbẹ́ wọn, Petroleum Products Retail Outlet Owners Association of Nigeria, láwọn bíi 10,000 àwọn tí wọ́n ń tepo mọ́tò yìí ni yóò kógbá wọlé láàrin ọ̀sẹ̀ díẹ̀ bíjọba ò bá tètè gbà wọ́n. Ohun tí wọ́n fẹ́ kíjọba ṣe fáwọn ni láti fún wọn lówó 100 bílíọ̀nù náírà káwọn lè rí i fáwọn ọmọ ẹgbẹ́ àwọn tó ń tepo bẹntiróòlù. Gẹ́gẹ́ bálukoro ẹgbẹ́ wọn, Joseph Obele, ṣe wí, bíjọba ò bá lè fáwọn lówó yìí gẹ́gẹ́ bíi owó ìdókòòwò, 10,000 òṣìṣẹ́ àwọn ni yóò pàṣẹ náà tì nítorí wọn ò ní í rówó fi ṣòwò wọn. Akọ̀wé náà sọ pé nígbà táwọn ṣèpàdé lọ́sẹ̀ tó kọjá yìí làwọn rí i pọ́mọ ẹgbẹ́ tó ti kọ̀wé pó dà bíi pé àwọn ò ní lè máa ṣiṣẹ́ náà mọ́ ti pọ̀ rẹpẹtẹ. Ǹjẹ́ kí ló fà á? Wọ́n ní káwọn Tinubu tóó dé, mílíọ̀nù 7, 7 million, làwọn ń ra táǹkì epo kan. Àmọ́ ní báyìí, láyé Tinubu yìí, mílíọ̀nù 47, 47 million, làwọn ń ra táǹkà báyìí. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ àwọn ló jẹ́ ńgbà tí wọ́n ń tà ní mílíọ̀nù 7, wọn ò lè ra ju táǹkà ẹyọ méjì lọ. Àwọn tí wọ́n bá sì lówó dáadáa ni wọ́n lè ra mẹ́rin tàbí márùn-ún. Ṣùgbọ́n ní báyìí, gbogbo owó tí wọ́n fi ń ra márùn-ún tàbí mẹ́fà yìí ò tí ì tó láti fi rẹyọ kan báyìí. Níbi tí wàhálà sì ti dé báwọn ọmọ ẹgbẹ́ àwọn nìyẹn. Ohun tẹ́gbẹ́ wá fẹ́ ṣe báyìí ni láti rówó ńlá kìṣì táwọn ò lè fi fáwọn ọmọ ẹgbẹ́ àwọn bíi owó ìdókòòwò tíléeṣẹ́ wọn ò fi ní kú. Bọ́rọ̀ bá jẹ́ tara ẹni, a lè torí ẹ̀ ká má sọ ọ́. Bó bá jẹ́ ìdí òdodo la wà, bára ti ń nà àwọn tí wọ́n ń tepo bẹntiróòlù, bára ti ń ní gbogbo ọmọ Nàìjíríà tó kù ń di iṣẹ́ wọn nìyẹn. Àwọn èèyàn yóò sì lè torí ipá wọn làwọn ń tepo kí wọ́n rò páǹfààní kan yẹ kó wà fáwọn ọjà wọn míì tí wọ́n ń ṣòwò tiwọn náà lọ. Ọjà téèyàn bá rà ló ń tà. Ẹni tí ò bá sì lówó láti dá ṣe okòòwò kan sílẹ̀, àfi kówó èyí tówó ẹ̀ bá rọjú láti ṣe. Àti pé èyí tí wọ́n ń rà látọjọ́ yìí tépo ti ń wọ́n, èrè tí wọ́n ń jẹ ń kọ́? Àbẹ̀rẹ̀ tí wọ́n ń jẹ ńgbà tí wọ́n ń repo ní mílíọ̀nù 7 náírà ni wọ́n sì ń jẹ ni. Kò sọ̀rọ̀ nínú èyí tí wọ́n ń sọ yìí o. Ẹni tó bá fẹ́ ṣe káràkátà kó kówó ẹ̀ dání ni. Àmọ́ yẹn ò sọ pé ìjọba yìí ṣe dáadáa tó. Ohun tí wọ́n fi kọlu aráàlú náà ló kọlu àwọn tí wọ́n ń tepo. Ìjọba tó bá fẹ́ ṣe dáadáa kò ní í fa gbogbo ìgbésí ayé epo títẹ̀ lé iléeṣẹ́ kan ṣoṣo lọ́wọ́. Gbogbo wa la sì mọ ohun tí iléeṣẹ́ kan ṣoṣo náà ti ṣe. Gbogbo òṣòro òsè lórí àwọn NNPC, ṣáwọn lálágbàtà tó ń sọjà dọ̀wọ́n? Àwọn ni wọ́n fìdí síta tí wọ́n ń tọ̀ sínú ilé. Àwọn ni wọ́n ń baṣẹ́ àtọ̀nà tíjọba ń tọ̀ jẹ́. Àwọn ni wọ́n sì bá wa débi tá a wà yìí jàre. Bíjọba Nàìjíríà bá pa NNPC tì sẹ́gbẹ̀ẹ́ kan, tí wọ́n jẹ́ kí Dangote àtàwọn míì tí wọ́n nílé iṣẹ́ tó ń fepo ní Nàìjíríà repo rọ̀bì tí wọ́n máa fọ̀, tí wọ́n ń fọ̀, tí wọ́n sì ń tà ń bí, bó jẹ́ kọ́bọ̀, bó jẹ́ tọ́rọ́, owó epo náà yóò dínkù. Àdánwò ojoojúmọ́ yìí ó sì lè máa bá wa. Ní gbogbo ọjọ́ tí wọ́n bá ń repo bẹntiróòlù látòkè òkun wọ̀lú yìí wá, ní gbogbo ọjọ́ náà nìnira ó máa pọ̀ fáwọn tí wọ́n ń lepo yìí àtàwọn tí wọ́n ń fi kinní náà ṣòwò ṣe. Ó dájú pé níbi tọ́rọ̀ dé yìí, ìjọba kan ò lè kówó táwọn èèyàn yìí ń béèrè sílẹ̀ fún wọn. Ìrẹ́jẹ ni ó jẹ́ fáwọn ẹ̀ka iléeṣẹ́ tó kù. Bákan náà ní NNPC ò ní ìrànlọ́wọ́ kan tó fẹ́ẹ́ ṣe fẹ́nìkan lórí ọ̀rọ̀ yìí, nítorí àwọn ni wọ́n wà nídìí bí nǹkan ti ń dàrú yìí. Àmọ́ àwọn tí wọ́n ń tepo yìí lè rìn súnmọ́ wọn níléeṣẹ́ Dangote. Tí wọ́n bá rìn súnmọ́ wọn, wọ́n lè jọ ṣàdéhùn. Àdéhùn tí wọn yóò ṣe lórí pé ẹ kọjá lọ kẹ́ ẹ padà wàá sanwó. Báwọn iléeṣẹ́ ńláńlá ṣáà ṣe ń ṣe fáwọn oníbàárà àwọn tó bá lókùn nídìí nìyẹn. Báwọn elépo yìí bá ṣèyí, nǹkan yóò dínkù dáadáa, ara ó sì dẹ̀lú. Bẹ́ẹ̀ lókoòwò náà yóò gbéra sípò padà. Bí wọn ò bá sì ṣèyẹn, àwọn náà lè sopọ̀ kí wọ́n pa iléeṣẹ́ rẹpẹtẹ pọ̀ sí bíi méjì mẹ́ta, káwọn yìí sì máa ṣòwò pọ̀, kí wọ́n máa pínrè tí wọ́n bá jẹ. Àmọ́ pé bóyá ìjọba kan yóò kówó kan kalẹ̀, bí ìgbà tí wọ́n ń tanra wọn jẹ ni o. Àmọ́ ẹ bájọba sọ̀rọ̀ kí wọ́n yọwọ́ NNPC kúrò nínú ọ̀rọ̀ yìí, nítorí àwọn yìí ò tún nǹkan ṣe, wọ́n ń ba nǹkan jẹ́ ni o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.